And happy Sunday to you all.
Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti Ìjọ Ìgbàgbọ́ Àpọ́stélì ní ìlú Èkó àti àárín gbùngbùn Áfíríkà. Orúkọ mi ni Ọlọ́ba Àánúolúwapọ̀.
And we want to wish all the mothers in the house Happy Mother's Day.
Lénìí à ń ṣe ọdún àyájọ́ ọjọ́ àwọn ìyá, a sì kí gbogbo àwọn ìyá pé a kú ọdún lónìí.
But before we go into our lessons, we are going to sing some songs. The first one is not in our Watch and Pray, titled My Mother. We'll sing it after the introduction from the organist.
Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a fẹ́ kọ àwọn orin, ṣùgbọ́n orin àkọ́kọ́ kò sí nínú ìwé orin wa. Àkọlé orin náà ni Ìyá Mi.
Who sat and watched my
Ẹni tó ṣe ìtọ́jú mi ní kékeré
sleeping on my cradle.
nígbà tí mo sùn lórí ibùsùn mi,
Tears of sweet affection.
tó sì ń sọkún nítorí pé ó fẹ́ràn mi gidigidi, òun ni ìyá mi.
Who sat and watched my
Ẹni tó ṣe ìtọ́jú mi ní kékeré nígbà tí mo sùn lórí ibùsùn mi, tí ó sì ń sọkún fún ìfẹ́ tí ó ní sí mi, òun náà ni ìyá mi.
infant tears Amen.
Àmín.
We are going to sing again from our Watch and Pray number 236B.
A ó tún kọrin mi láti inú ìwé orin wa nọ́mbà 236.
After the introduction from the organist.
Ìgbàgbọ́ àwọn ìyá.
Faith of our mothers living.
Ìgbàgbọ́ àwọn ìyá wa tó wà síbẹ̀.
Song and bedtime prayer.
Ìró ayọ̀ ń dún lọ́kàn wa.
As we love and
Nínú ìfẹ́ wọn nígbà gbogbo, ó hàn sí wa síbẹ̀síbẹ̀.
Pervades the air.
Ó hàn sí wa síbẹ̀síbẹ̀ ìgbàgbọ́ ààyè ìyá wa. A ó ṣòótọ́ sí ọ dé ikú.
True to thee till death. Amen.
Àmín.
Our last song before prayer is Watch and Pray 11.
Orin tí a ó kọ kẹ́yìn ni orin tó wà nínú ìwé orin wa, orin 11, Ìgbàgbọ́ ayébáyé.
Religion. Tis the old time religion.
Ìgbàgbọ́ ayébáyé.
Old time religion.
Ìgbàgbọ́ ayébáyé.
Old time religion.
Ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú.
It was good for
Ó dára fáwọn ìyá wa.
It was good for our mothers.
Ó dára fáwọn ìyá wa.
Good for our mothers.
Ó dára fáwọn ìyá wa.
Good enough for me.
Ó dára fún mi pẹ̀lú.
Old time religion.
Ìgbàgbọ́ ayébáyé.
Old time religion.
Ìgbàgbọ́ ayébáyé.
Old time religion.
Ìgbàgbọ́ ayébáyé. Ó dára fún mi pẹ̀lú.
Makes me love
Ó fi ìfẹ́ sọ́kàn mi. Ó fi ìfẹ́ sọ́kàn mi.
Makes me
Ó fi ìfẹ́ sọ́kàn mi. Ó dára fún mi pẹ̀lú.
Enough for me. Children,
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká dijú wa fún àdúrà.
Oh Lord, our Heavenly Father,
Ọlọ́run wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ mú wa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi lónìí, gba ọpẹ́ wa.
We thank you for
A dúpẹ́ pé ẹ fún wa ní àwọn ìyá onígbàgbọ́.
godly mothers.
A dúpẹ́ pé ẹ fún wa ní àwọn ìyá ẹni bí wa bí Ọlọ́run tí ó ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run. Jésù, gba ọpẹ́ wa.
Jesus, make us
Jésù, ṣe wá ní àwọn ọmọ tó ń gbọ́ràn.
in this lesson.
Ràn wá lọ́wọ́ kí ẹ̀kọ́ yìí kó lè yé wa, wá kọ́ wa fúnra rẹ kí a lè bá ọ pàdé ní ọ̀run, torí tí a gbàdúrà ní orúkọ Jésù, àmín.
At last, in Jesus' Again.
Ẹ̀yin ọmọdé, orí ẹ̀kọ́ wa lónìí ni àwọn ìyá onígbàgbọ́.
But before we go into our lesson, memory verse.
Kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, a fẹ́ ka àkọ́sórí wa.
I will recite it first, then you
Màá kà á, ẹ̀yin ọmọ ẹ̀ wá kà á lẹ́yìn mi.
Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa. Éfésù orí 6 ẹsẹ̀ 1. Ẹ̀yin ọmọdé, ẹ dìde kẹ́ ẹ jẹ́ á kà á pọ̀ lẹ́yìn òǹkà méjì, ìní, èjì. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa. Éfésù orí 6 ẹsẹ̀ 1.
Our text for this lesson
Ibi kíkà wa la rí nínú Sámúẹ́lì kínní orí 1.
is found We shall be taking verses 9 to 12,
A máa ka ẹsẹ̀ 9 sí 12, 17, 24 àti 27.
and 27. Children, take your Bible and let us read together.
Sámúẹ́lì kínní orí 1.
Verse 9.
9.
So Anna rose
Bẹ́ẹ̀ ni Hánà sì dìde lẹ́yìn ìgbà tí wọ́n jẹ tí wọ́n sì mu tán ní Ṣílò. Élì àlùfáà sì jókòó lórí àpótí ní ẹ̀bá òpó tẹ́ḿpìlì Olúwa. 10. Òun sì wà nínú ìbìnújẹ́ ọkàn, ó sì ń bẹ Olúwa, ó sì sọkún gidigidi. 11. Ó sì jẹ́jẹ̀ẹ́, ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ, tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà lé èmi ó fi í fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, abẹ kì yóò sì kàn án lórí. 12. Ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa, bẹ́ẹ̀ li Élì kíyèsí ẹnu rẹ̀. 17. Nígbà náà ni Élì dáhùn, ó sì wí pé, máa lọ lé àlàáfíà, kí Ọlọ́run Ísírẹ́lì kí ó fi ìdáhùn ìbéèrè tí ìwọ béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ. 24. Nígbà náà, nígbà tí ó sì gba ọmú lé ẹnu rẹ̀, ó sì mú un gòkè lọ pẹ̀lú ara rẹ̀, pẹ̀lú ẹgbọrọ màlúù mẹ́ta àti ìyẹ̀fun éfà kan àti ìgò ọtí wáìnì kan. Ó sì mú un wá sí ilé Olúwa ní Ṣílò, ọmọ náà sì wà lé ọmọdé. 27. Ọmọ yìí ni mò ń tọrọ, Olúwa sì fi ìdáhùn ìbéèrè tí mo béèrè lọ́dọ̀ rẹ̀ fún mi.
Children, let us close our
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, ká sì gbé sí ẹ̀gbẹ́ wa.
Once again, today we are learning about Christian mothers.
Lẹ́ẹ̀kan sí i, lónìí à ń kọ́ nípa àwọn ìyá onígbàgbọ́.
A Christian mother is a woman that is saved from her life of
Ta ni ìyá onígbàgbọ́? Ìyá onígbàgbọ́ ni ẹni tí a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, tó sì ń gbé ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
doctrine, the Bible doctrine. Christian mother teaches her
Ìyá onígbàgbọ́ ó ń kọ́ àwọn ọmọ rẹ̀ ní ọ̀nà Olúwa.
Tells them about the love of Jesus.
Ó ń sọ fún wọn nípa ìfẹ́ Ọlọ́run.
On the cross of Calvary.
Ó kọ́ wọn pé Jésù kú fún wọn lórí igi àgbélébùú, pé tán bá gbàdúrà sí Jésù máa dárí ẹ̀ṣẹ̀ wọn jì, wọ́n á sì mú wọn lọ sọ́run níkẹyìn.
Teaches her children the way of the Lord. You can see in the picture.
Àwọn òbí ìyá onígbàgbọ́ ń kọ́ ọmọ rẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wojú tọ́nà, á rí bí ìyá onígbàgbọ́ yìí ṣe ń ka ìtàn Bíbélì fún ọmọ rẹ̀.
We will be learning about
Lónìí, a fẹ́ kọ́ nípa àwọn ìyá onígbàgbọ́ nínú Bíbélì.
Christian mothers in the Bible.
A ní àwọn ìyá onígbàgbọ́ púpọ̀ nínú Bíbélì, ṣùgbọ́n a fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa mẹ́ta nínú wọn lónìí.
Anna,
Èyí tí a máa kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ ní Hánà.
Christian mother.
Ó jẹ́ ìyá onígbàgbọ́.
She loved God.
Ó fẹ́ràn Ọlọ́run.
She used to pray.
Ó máa ń gbàdúrà.
She used to read the word of She's a sad woman.
Ó máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n inú rẹ̀ bàjẹ́.
Not happy.
Inú rẹ̀ kò dùn. Kí ló dé tínú ẹ̀ ò dùn? Nítorí pé kò ní ọmọ.
Boy or child like you.
Kò ní ọmọ kéékèèké bíi tiyín.
Used to buy you beautiful
Bí ìyá yín ṣe raṣọ àti bàtà àti nǹkan tó lẹ́wà fún yín, Hánà ò ní ọmọ tó lè ra nǹkan fún.
So she used to pray.
Ó wá ń gbàdúrà. Ṣùgbọ́n ní ọjọ́ kan, Hánà wá lọ sí ibi tí wọ́n ti ń ṣe ìsìn.
Always very far.
Ilé ìsìn wọn jìnnà.
And they go once Like we used to do.
Wọ́n máa ń lọ síbẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún. Bí àwa náà ti máa ń lọ sí camp meeting ní Faith City tá a máa wà ní àjọ àgọ́ fún ọ̀sẹ̀ 2.
Meeting. And we'll be there for how many
Hánà náà lọ sí Ṣílò. Ó wá pinnu pé lónìí o, mo máa gbàdúrà.
Do something for me.
Ọlọ́run sì máa ṣe nǹkan fún mi lónìí. Ọlọ́run gbọ́dọ̀ fún mi lọ́mọkùnrin.
She knelt
Nígbà tó dẹ̀ dé ilé ìsìn, ó kúnlẹ̀, ó gbàdúrà. Kì í ṣe pé kó máa wò, kì í ṣe pé ó ń wọ̀ tún wò sí, kò la ojú ẹ̀, ó di ojú, ó kúnlẹ̀, ó sì gbàdúrà. Ọlọ́run ò fún mi lé ọmọkùnrin kan. Ọlọ́run ò fún mi lé ọmọkùnrin kan.
God give him a son. Is going to bring him
Hánà wá ṣèlérí fún Ọlọ́run pé tọ́lọ́run bá ti fún un lọ́mọkùnrin kan o, òun máa mú wá fún Ọlọ́run, òun á fi ọmọ náà fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìyá ìwọ náà ṣe máa mú ọ wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, àbí bí ìyá rẹ ṣe ń gbà ọ́ láàyè láti máa fetí sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tí wọ́n ń fetí sí.
So that the prayer has been answered.
Bí Hánà ti ń gbàdúrà, wòlíì àlùfáà Élì wá sọ́dọ̀ Hánà, wá sọ fún un pé, "Ìwọ ọmọbìnrin, Ọlọ́run ti dáhùn àdúrà rẹ."
By giving
Inú Hánà dùn. Nígbà tó sì délé, Ọlọ́run dáhùn àdúrà rẹ̀ nítòótọ́, ó fún un ní ọmọkùnrin kan. Ẹ̀yin náà lè rí ọmọkùnrin náà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
You can see
Ọmọ tí Ọlọ́run fún Hánà, orúkọ rẹ̀ ní Sámúẹ́lì. Hánà fẹ́ràn Sámúẹ́lì.
So happy.
Inú Hánà dùn.
Good clothes.
Ó wá raṣọ tó dáa àti bàtà tó dáa fún Sámúẹ́lì. Ó fún Sámúẹ́lì ní oúnjẹ, ó fún ní gbogbo ohun mèremère.
And after a while, Samuel was taken to the
Nígbà tó ṣe, Hánà mú Sámúẹ́lì lọ sí ilé Olúwa gẹ́gẹ́ bí ó ti ṣe ìpinnu fún Olúwa.
And he This is the child
Ó wá sọ fún àlùfáà pé, ọmọ tí mò ń béèrè lọ́wọ́ Olúwa nígbà ni rèé, èmi náà ti mú ọmọ náà padà wá láti fi fún Olúwa.
has given Talk about another mother in the Bible.
Ẹ̀yin ọmọdé, a tún fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ìyá mìíràn nínú Bíbélì, ìyá onígbàgbọ́.
Mary,
Màríà, ìyá Jésù. Ọlọ́run wọlẹ̀ látọ̀run, ó sì wá rí, ó rí Màríà pé ó jẹ́ onígbàgbọ́, pé ó máa lè bí Jésù Kristi.
godly mother. God looked down and saw
Ọlọ́run bójú wolẹ̀, ó rí Màríà.
And an angel came to her and told
Áńgẹ́lì wá sọ fún Màríà pé wàá bí ọmọkùnrin kan o tí ó máa jẹ́ ọba.
the king Obeyed.
Ah, Màríà gbàgbọ́.
She loved Jesus.
Màríà bí Jésù, ó sì fẹ́ràn Jésù púpọ̀. Jésù náà fẹ́ràn Màríà.
Even on the cross, Jesus still remembered mom.
Lórí àgbélébùú pàápàá, Jésù rántí Màríà.
Ah, my mother. Because her mother used to teach her, even her mother took her to Shiloh, took her to church.
Màríà ó mú Jésù lọ sí ilé ìsìn wọn ní Ṣílò ní Jerúsálẹ́mù.
God wants all
Ọlọ́run fẹ́ kí àwọn ìyá kan máa mú àwọn ọmọ wọn lọ sí ilé ìsìn àti láti máa kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. A tún ní ìyá mìíràn nínú Bíbélì.
Does not have a son too.
Ìyá yìí kò ní ọmọ, ṣùgbọ́n ó rí ènìyàn Ọlọ́run kan tó máa ń kọjá.
A man of God. That was for the man of God.
Ó wá pèsè yàrá fún ènìyàn Ọlọ́run.
She was praying in her heart.
Nígbà tí kò tiẹ̀ béèrè lọ́wọ́ ènìyàn Ọlọ́run yìí ohun tóun fẹ́, Ọlọ́run rí ọkàn ẹ̀.
God gave her a son.
Ọlọ́run wá fún ní ọmọkùnrin kan.
One day, this child was sick, very sick. And even
Nígbò ṣe ní ọjọ́ kan, ọmọ yìí ṣàìsàn, ọmọ yìí sì kú.
man of God prayed.
Ah, ènìyàn Ọlọ́run yìí gbàdúrà fún ọmọkùnrin yìí. Ọlọ́run wá jí ọmọkùnrin náà padà. Ògo ni fún Ọlọ́run.
If your
Lónìí, bí ìyá rẹ kò bá tí ì rí gbàlà, Jésù máa gbọ́kàn ìyá rẹ là lónìí. Ó máa sọ ìyá rẹ di ìyá onígbàgbọ́.
There are some learning points.
Ẹ̀yin ọmọdé, àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ẹ̀kọ́ tòní yìí, àkọ́kọ́ ni pé nígbà tá a bá ń fẹ́ gbàdúrà, tá a bá ti délé Ọlọ́run tá a fẹ́ gbàdúrà, àbí a nílò ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, ká gbàdúrà.
To pray.
A gbọ́dọ̀ di ojú wa ká gbàdúrà ní ìrẹ̀lẹ̀ àti ní ìtẹríba.
And pray. Ask God once. You might mathematics.
Bóyá ìṣirò ló tiẹ̀ mọ̀ nínú ilé ìwé ẹ̀, bóyá àìsàn ni, àbó tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ kó tó sọ fún ìyá àti bàbá ẹ̀, sọ fún Jésù. Jésù sì máa pèsè fún ọ.
Your daddy is sick.
Bóyá òun ṣàìsàn, bóyá ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ àbí ẹ̀gbọ́n rẹ̀ ló ń ṣàìsàn, gbàdúrà sí Jésù. Jésù máa wò wọ́n sàn. Ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Jésù máa ṣe fún wa.
Also, another learning
Bákan náà, ẹ̀kọ́ mìíràn tá a tún kọ́ ni pé
has done that thing for you.
nígbà tí Ọlọ́run bá ti ṣe ohunkóhun fún wa, a ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Don't be ungrateful.
A gbọ́dọ̀ jẹ́ abáramóore jẹ, a gbọ́dọ̀ máa padà lọ sọ́dọ̀ Ọlọ́run láti dúpẹ́ fún gbogbo oore tó ṣe fún wa. Jésù, ẹ ṣé tẹ̀ ń tọ́jú mi o. Jésù, ẹ ṣé tẹ̀ ń pèsè fáwọn òbí mi o. Jésù, ẹ ṣé fún ìtọ́jú yín o. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o. A ní orin kan tí ó bá ẹ̀kọ́ wa mu, ìgbàgbọ́ ayébáyé.
Tis the
Ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú.
It was good.
Ó dára fún àwọn ìyá wa.
It was good for
Ó dára fún àwọn ìyá wa. Ó dára fún àwọn ìyá wa. Ó dára fún mi pẹ̀lú. Ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú.
Makes me laugh.
Ó fi ìfẹ́ sọ́kàn mi. Ó fi ìfẹ́ sọ́kàn mi.
Makes me laugh.
Ó fi ìfẹ́ sọ́kàn mi.
And it's
Ó dára fún mi pẹ̀lú. Ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú.
Our next week lesson title is The Boyhood of Jesus.
Ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó ń bọ̀, àkọlé ẹ̀ ní Ìgbà èwe Jésù.
Our text shall be found in chapter 2, from verse
Ibi kíkà wa la máa rí ní Ìrètí Lúùkù orí 2 ẹsẹ̀ 40 sí 52, Ìrètí Máàkù orí 6 ẹsẹ̀ 1 sí 6. Àkọ́sórí náà ni "Èmi kò lè ṣàì má wà níbi iṣẹ́ bàbá mi. Èmi kò lè ṣàì má wà níbi iṣẹ́ bàbá mi." Ìrere ti Lúùkù orí 2 ẹsẹ̀ 49.
Please join us next
A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ fún àwọn ìyá wa.
The children,
A dúpẹ́ fún àwa ọmọ pẹ̀lú. Jésù, ràn wá lọ́wọ́, ṣe wá lọ́mọ tó ń gbọ́ràn, ṣe wá ní ọmọ rere.
Parents, godly parents.
Ṣe gbogbo àwọn òbí wa ní òbí onígbàgbọ́. Ràn wá lọ́wọ́ ká lè jọba pẹ̀lú yín lọ́run, nítorí tí a béèrè ní orúkọ Jésù, àmín. Okay.